Pàpà láti agbo àríyá, agbo amúlùúdùn, níbi tí èmi àti Àfọláṣayọ̀ tí a ti lọ ṣe kíni, tí a ti lọ gbé bọ́dí àti sóòlù wa. Mo sọ wọ́n sọ fún yín lóòrèkóòrè pé àríjó tàbí òkòtó ni wá tó bá ti di abala agbo amúlùúdùn, torí pé agbo tí a fi ń ṣe nǹkan méjì papọ̀ lẹ́ẹ̀kan ni. Àkọ́kọ́ ni pé a fi ń dunnú pé Ọlọ́run Elédùmarè ó sì dá wa sí. Bákan náà, ẹ̀kejì, a tó fi ń ṣeré ìdárayá. Ìdínú tí a sì fi abala síbẹ̀. Ní báyìí, a ti balẹ̀ sí abala tí a fi máa gbẹ̀yìn lénìí. Eyín abala tí ẹ̀yin tí ẹ bá ti ń tẹ̀lé wa tipẹ́, tí a ti jọ ń ṣe ètò yìí tipẹ́, ẹ ti mọ̀ pé abala bó ṣe ń lọ ló ń jẹ́. Kí la máa ń ṣe ń bẹ̀? Níta máa ń ṣe ni pé a máa ń gbé àlejò wá, a sì gbé kókó kan wá tí wọ́n bá wa pẹ̀kẹ́lù, tá a yànnàná, tá a ṣàlàyé ẹ̀ fúnra wa, tí ó yé àwa táwa níbí, tí ó yé ẹ̀yin olólùfẹ́ wa ńlé náà. Ǹjẹ́ ta ni àlejò wa lénìí bí a ṣe ń balẹ̀ ṣe abala bó ṣe ń lọ nílé agbára ń bí? Àti pé kí ni kókó tí wọ́n bá wa pẹ̀kẹ́lù, kókó tó ṣe ṣe iyebíye, nítorí pé èmi àti yín àti àwọn olólùfẹ́ wa pátápátá ní kí a lọ wá nǹkan fìdílé tàbí ká lọ fìdílé nǹkan tí a kẹ́kọ̀ọ́ tó pọ̀ lára àlejò wa tí wọ́n bá wa nílé agbára lénìí. Àlejò wa náà ni Reverend Ọlátúnjí Rufus láti ilé ìwé gíga ní Adéyẹmí ń bí, University of Adéyẹmí tí ó wà ní ìlú Oǹdó, nípínlẹ̀ Oǹdó ń bí. Àwọn ní àlejò wa, wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n sì kọ́mọ lẹ́kọ̀ọ́ ní ọ̀nà tí ó dáa yàtọ̀ sí ti ẹ ti rántí. Àwọn olùkọ́ ni wọ́n tó tó gbangba sùn lọ́yẹ́ tí wọ́n sì máa ń yànnàná àwọn kókó tí a fún wọn. Ẹ tó bá ti ń bá wa lọ tipẹ́ náà, ẹ ti mọ̀ pé ojú ni wọ́n lórí ètò yìí, ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ, torí pé wọ́n tó gbangba sùn lọ́yẹ́, wọ́n sì máa sojú abẹ́ǹkó. Ìdí náà nu tí ẹ ṣe máa rí wọn lórí móhùnmáwòrán wa nílé ìkànnì Kaftan TV ní òrèkóòrè. Kí wàá ni wọ́n mọ̀ bá kẹ̀kẹ́ lù lẹ́nìí, kí ni wọ́n mọ̀ bá yànnàná, kí ni wọ́n mọ̀ bá wa sojú abẹ́ǹkó lórí ẹ̀ ni pé ọjọ́ iwájú tó dára fún orílẹ̀-èdè wa, ǹjẹ́ a lè rí nílànà ẹ̀kọ́? Lọ́jọ́ ọjọ́un nígbà ìwáṣẹ̀, ní àwọn àkókò kó tó di àkókò jẹ́sí tí a wà yìí, wọ́n máa ń sọ pé ẹ̀kọ́ ló mọ kọ́kọ́rọ́. Wọn ní téèyàn bá ti ní kọ́kọ́rọ́ ẹ̀kọ́ lọ́wọ́, ó ti ní kọ́kọ́rọ́ ọ̀la. Síbẹ̀ náà ló ṣe rí àbí kò rí bẹ́ẹ̀ mọ́? Iṣẹ́ àwọn ọmọbìnrin pẹ̀kẹ́lù lè àgbà lé nínú tí ẹ̀yin náà mọ̀ pé bóyá bó ṣe rí nu àbí ó ti yí padà, torí láyé ìsìn tó bá ti lọ kàwé jù náà, ó súnmọ́ èmi kàn máa sọ eléyìí o. Àlejò wa, wọn mọ̀ bá wa yànnà náà. Àlejò wa náà ti wà ní agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí. Àlejò wa, ẹ káàbọ̀ sílé agbára pẹ̀lú wa.
Ẹ ṣé púpọ̀.
Kó má jẹ́ pé Mo ti lọ gbé ọmọ bàfọ́sùn sórúkọ yín náà mọ̀dá.
olóòtú, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni.
Ẹ ṣé púpọ̀.
Ká sáré lọ bí kókó tí a fẹ́ yànnàná. Ọjọ́ iwájú rere ṣé a lè rí látara ẹ̀kọ́? Ká sì wáyọ sáà lè rí látara ẹ̀kọ́ kú ọjọ́ iwájú rere lórílẹ̀‐èdè wa, ṣé a lè ṣe àfojúsùn ẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè?
Ẹ ṣé púpọ̀, olóòtú. Ẹ jẹ́ kí n tún dúpẹ́ lọ́wọ́ wa lẹ́ẹ̀kan sí fún àǹfààní tí mo tún ní láti wà lórí ètò lónìí.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Ìbéèrè tẹ́ ẹ kọ́kọ́ béèrè, ó dàbí ká béèrè lọ́wọ́ èèyàn wípé ǹjẹ́ ìpìlẹ̀ ṣe pàtàkì nínú ilé kíkọ́? A rí wípé tá a bá lọ ń béèrè irú ìbéèrè bẹ́ẹ̀, ó dàbí pé àti mọ̀ tí Ẹ̀hẹ́n, pé ẹni tá a fẹ́ ṣe.
àti ìṣètò tá a fẹ́ kọ́ ní.
So láìsí ìpìlẹ̀ kò sí ilé. So bí ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe jẹ́ nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀kọ́, nípa ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, tí a bá ti yọwọ́ ẹ̀kọ́ kúrò, ká gbà wípé kò sí orílẹ̀-èdè, kò sí ọjọ́ ọ̀la fún orílẹ̀-èdè nìyẹn. So ní ṣókí, ẹ̀kọ́ òun ló dúró gẹ́gẹ́ bí ìpìlẹ̀ èyí tí ohunkóhun tá a bá fẹ́ mọ lé lórí, ohunkóhun tí orílẹ̀-èdè bá fẹ́ jẹ́, tí a bá ti ní ìpìlẹ̀ tó dára nínú ẹ̀kọ́, a rí wípé orílẹ̀-èdè náà á ní ọjọ́ ọ̀la tó dára.
Tọ́rọ̀ yín bá wá yé mi yékéyéké, torí tá a bá ti ń sọ̀rọ̀ ẹ̀kọ́, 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 oríṣiríṣi nǹkan òun ni àwọn èèyàn máa ń lérò wípé ó jẹ́ ẹ̀kọ́, nítorí wọ́n ní ìlú gángan òun ní ilé ayé. Tó bá kọ wájú séèyàn kan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì, gbogbo wo sì lè sùn ká kọrí síbì kan náà. Àwọn kan wà tó jẹ́ wípé tí wọ́n bá ti ń gbọ́rọ̀ ẹ̀kọ́, ní tí wọ́n ní lọ́kàn wọn ni wípé ká lọ léèwé, ká lọ kàwé. Ibẹ̀ lẹ ti máa gbọ́ tẹ́lómi máa sọ wípé ẹ̀kọ́ ò kì í ṣe ní ilé ìwé nìkan. Mo fẹ́ kẹ́ bá wa yànnàná ẹ̀. Tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ fúnra ẹ̀, bó o lọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe jẹ wá, ṣé bí àwọn òbí wa ṣe ń kọ́ wa làápè lẹ́kọ̀ọ́ ni, àbí ìta ló ń kọ́ nílé ìwé ìyẹn gangan lẹ̀kọ́?
Ìpele mẹ́ta ni ẹ̀kọ́ dá sí. Èkíní ni ẹ̀kọ́ ilé.
Tá à ń kọ́ láti inú ilé.
Láti ìgbà tí wọ́n ti bí wa, ní kété tá a bá ti bímọ sáyé tó lanu tó kégbe, ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀. Títí títí tí tá fi mọ́ jókòó, tá fi mọ́ rákò, ẹ̀kọ́ kan nìyẹn látọ̀dọ̀ òbí àti àwọn olùbágbélé. Ẹ̀kọ́ kan nìyẹn. Wọ́n yìí lo kálámù tàbí ìwé láti kọ́ tàbí láti kọ́. Ẹ̀kọ́ kan nìyẹn. Ìkejì ni wípé láì tẹ́ lọ sílé ìwé pàápàá, ẹni tó fẹ́ ṣiṣẹ́ ọwọ́, ẹni tó mọ̀ nípa nǹkan tàbí òmíràn, á lọ kọ́ lọ́dọ̀ ẹni tó mọ̀ dáadáa. Ẹ láyé àtijọ́, irú ẹ̀kọ́ bẹ́ẹ̀ pàápàá ọ̀dọ̀ òbí wa láti máa ń kọ́.
Tí òbí èèyàn bá jẹ́ àgbẹ̀, dandan ọmọ náà á mọ bí a ti ń dáko.
Èmi lẹ ń sọ.
Tó bá jẹ́ kápẹ́ńtà ni bàbá ń ṣe, ọmọ náà á mọ bí a ti ń gbá ìṣó mọ́ igi. So ẹ̀kọ́ kan nìyẹn. A nílò àti lọ iléèwé láti lọ kọ́ gbogbo eléyìí tí mò ń wí, tí mò ń sọ yìí. Eléyìí tó wá jẹ́ pabambarì ẹ̀, ó ní ẹ̀kọ́ ti ilé ìwé. So oríṣi mẹ́ta ni ẹ̀kọ́ dá sí. So ẹ̀kọ́ ti ilé ìwé ló máa ní ṣe pẹ̀lú pé ká ní olùkọ́ tí a ó máa lo kálámù àti ìwé, tá a ó máa jí lọ sílé ìwé láràárọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì ní iye àkókò tá a gbọ́dọ̀ lò nílé ẹ̀kọ́ yẹn tá a fi kúrò níbẹ̀. Ṣùgbọ́n àwọn eléyìí tí mo kọ́kọ́ dárúkọ, pàápàá jùlọ eléyìí tí à ń kọ́ láti ilé, òun ló tì fẹ́ ṣe pàtàkì jù ní gbogbo ẹ̀kọ́ mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ, torí pé òun náà ló tún dúró gẹ́gẹ́ bí òpó tó gbé àwọn ẹ̀kọ́ tó kù dúró. Ẹ̀kọ́ ilé, èèyàn lè sòyìnbó látòní lọ di ọ̀la, kó mọ́ tó bá ti lẹ́kọ̀ọ́ ilé, yóò á useless náà ni, kò ní wúlò fáwùjọ, torí pé àwọn tí a máa ṣe á lòdì sí tí àwùjọ fẹ́ràn.
Nígbà tí ẹsẹ̀ tí máa wá yànnà náà, èmi ti ń rí ẹ̀kọ́ dìmúnú ọ̀rọ̀ yín bí ẹ ṣe sọ pé ẹ̀kọ́ ni ìpìlẹ̀ láti jẹ́ kí ilé dúró, pàápàá jùlọ fún ìjọmọnìyàn, ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Ẹ wá jẹ́ ká wo ibi tí a lò dé lénìí. Tí a bá wo ayé John sí ayé ìsìn, a rí i pé àwọn pòfẹ́sọ̀ fi bẹ́ẹ̀ pọ̀ láyé John, ṣùgbọ́n ẹ̀kọ́ wà. Ṣé ká sọ pé ọ̀nà tá à ń gbà kẹ́kọ̀ọ́ láyé òde òní ló fa ìfàsẹ́yìn bá bí ọjọ́ wa ṣe ń rí lákòókò yìí ni, àbí ẹ̀kọ́ gan bí ẹ ṣe ń kọ́ ń gbà kò ń ṣe wẹ́ẹ̀ là ń kọ́ nísìn?
Ṣe pé àwọn ní ayé ń yí, ayé ń yí.
Àwa náà bá yí.
A sì a gbọ́dọ̀ máa bá yí. A lè fi ìgbà àwọn bàbá wa nígbà tí wọ́n kọ́kọ́ kẹ́kọ̀ọ́, a lè fi wé àkókò tá a wà yìí. Ó tiẹ̀ jẹ́ wípé ẹ̀kọ́ kíkọ́ láyé ìgbà náà, ó mà jẹ́ ohun tó dára o, gẹ́gẹ́ bí àwọn àkọsílẹ̀ tí a bá. Then a rí wípé ẹni tó bá kẹ́kọ̀ọ́ láyé àtijọ́, wọ́n máa ń kọ́ dójú àmì. Ìdí yẹn tó fi jẹ́ wípé kò sẹ́ni tó kẹ́kọ̀ọ́ láyé àtijọ́ tí ò rí tiẹ̀ ṣe, tí ò tẹ̀síwájú títí dára àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ wọ́n máa ń tẹ̀síwájú títorí pé wọ́n kẹ́kọ̀ọ́ dójú àmì. Lóòótọ́ a sì ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, à ń kẹ́kọ̀ọ́ náà báyìí, ṣùgbọ́n kò fi gbogbo ara dàbí ayé àtijọ́. Ó tiẹ̀ jẹ́ wípé ẹ̀kọ́ kíkọ́ láyé òde òní ó tún mú ìrọ̀rùn wá ju ti ayé àtijọ́ lọ, nítorí pé oríṣiríṣi àwọn ẹ̀rọ ayélujára lóríṣiríṣi ni a lè fi kẹ́kọ̀ọ́ láyé òde òní tí ò sì sí láyé àtijọ́. Àwọn olóyìnbó máa ń pè kíní kan ní rote learning. Láyé àtijọ́, ká máa kẹ́kọ̀ọ́ sórí àkọ́sórí, tí ò ní pé bóyá ṣe là ń ta kọ́ sórí yẹn, àkànkọ́ sórí ni a lè sọ lẹ́nu, ṣùgbọ́n tó bá di pé ká máa ṣe àbí ká wò ó níwà, a ò lè ṣe. Ṣùgbọ́n láyé òde òní, a rí wípé àkọ́sórí kọ́ ni òkodoro ẹ̀kọ́ láyé tá a wà, bí kò ṣe pé tí a bá mọ̀ sórí tán, ká tún lè ṣe é bí a ṣe kọ́ ní tá a kọ́ yẹn, ká lè ṣe é ní ọ̀nà tó jẹ́ wípé àwọn tó wà láwùjọ wọ́n á lè rí múlò nínú ẹ̀. So ìyàtọ̀ tó wà láàrin ẹ̀kọ́ ayé àtijọ́ àti òde òní òní léyìí. Oríṣiríṣi ọ̀nà ni a lè gbà kẹ́kọ̀ọ́ láyé àtijọ́. Dandan gbọ́dọ̀ wà ní ilé ìwé, ṣùgbọ́n láyé òde òní kò jẹ́ dandan kéèyàn wà nílé ìwé kó tó kẹ́kọ̀ọ́. Ó lè wà nílé, kó jókòó sílé, kó sì kọ́ gbogbo ẹ̀kọ́ tó wà kọ́. Ó tẹ láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì pàápàá, ó tẹ̀lé mọ́gun bàálù, wàá sì kẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè mìíràn, wàá sì gba ìwé ẹ̀rí wípé lóòótọ́ ló kẹ́kọ̀ọ́. So irú àwọn àǹfààní oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà láyé òde òní tí ò sí ní
ayé àtijọ́. Ntẹ́mi tí wàá fẹ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ntẹ́ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé òde òní, àkọ́sórí pé aṣáàlọ́léèwé àgbè sórí, tó bá di pé ká fi sínú ṣe, kò lè yé wọn mọ́. Kí lẹ lérò pé ó fà á? Torí nínú àlàyé yín tẹ́ tún ṣe síwájú, ẹni wípé àwọn tó bá kẹ́kọ̀ọ́ láyé àtijọ́, wọ́n máa ń kọ́ dójú àmì tó jẹ́ wípé tẹ́ ẹ bá rí wọn, ẹ máa mọ̀ pé eléyìí ó kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n nísìnyí ó ti wá di ẹlòmíì gan lè má tẹ̀lé ìwé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹlòmíì ó lè jẹ́nu ilé ẹ̀ ló máa wà tó ti máa kẹ́kọ̀ọ́, ẹlòmíì ò ṣe gbogbo ilé tó jẹ́ pé wọ́n á sọ pé wọ́n ń fowó wọ́n fi ń ra sàtífíkẹ́ẹ̀tì ni. Kí lẹ lérò pé ó fà á? Torí tá a bá ní àwò náà, wọ́n ní wípé típìlẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe. Tá a bá sì wo ibi tó ti wọ́ wá, a lè mọ tá a sọ wípé yóò jójú tú ẹ̀. Kí lẹ lérò pé ó fa eléyìí?
Ẹ ṣé púpọ̀. Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní tó fa eléyìí. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìjọba. Ìjọba ayé àtijọ́, nígbà tí kí n bẹ̀rẹ̀ láti ìgbà tá a gba òmìnira, tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìṣúná fún ti ẹ̀kọ́, ẹ mọ̀ pé tí ìjọba bá tọ́dún bá ti yípo, Ìjọba gbé ètò ìṣúná kalẹ̀ fún àwọn oríṣiríṣi ohun tí wọ́n fẹ́ náwó sí ní ọdún.
àbá ètò ìṣúná.
So nípa ti ẹ̀kọ́, a rí wípé ó burú jáì ní ètò ìṣúná tí wọ́n ṣe fún ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ kan wà lórílẹ̀-èdè àgbáyé tí à ń pè ní UNESCO. Wọ́n ṣe àgbékalẹ̀ wípé orílẹ̀-èdè tó bá fẹ́ dàgbà, orílẹ̀-èdè tó bá fẹ́ tẹ̀síwájú, ó gbọ́dọ̀ káràmásìkí nípa ètò ẹ̀kọ́. Wọ́n ní kó sì lè kán tó lè ṣàṣeyọrí nípa ètò ẹ̀kọ́, wọ́n gbọ́dọ̀ ní ètò ìṣúná tó ìpele 15, 15% ní ìjọba orílẹ̀-èdè kankan ó kéré jù ni wọ́n gbọ́dọ̀ máa là kalẹ̀ fún ètò ẹ̀kọ́ lọ́dọọdún. Ìjọba tó bá lágbára jù àbí orílẹ̀-èdè tó bá lágbára jù bẹ́ẹ̀ lọ, ó gbọ́dọ̀ rí i pé òun ní bí ìdá 20 nínú ọgọ́rùn-ún. Tàbí orílẹ̀-èdè tó bá wá wò wípé ètò ẹ̀kọ́ yẹn nìkan ni màá jára mọ́, ó gbọ́dọ̀ ní almost 26%, that is 26.
26, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní orílẹ̀-èdè wa Nàìjíríà, averagely, tá bá ní ká ṣe àkójọpọ̀ ẹ̀ láti 1960, ètò àbí kí náà pè é?
Àbá ìṣúná.
Àbá ìṣúná fún ètò ẹ̀kọ́ ní Nàìjíríà, ó jẹ́ ìpele 5 péré.
5%.
5%, ìpele 5. So amúkùn ẹrù ẹwọ́ ni o, òkèlè ń wò, ẹ wò sàlẹ̀. So tá a bá ń sọ̀rọ̀ nípa wípé ètò ẹ̀kọ́ bóyá kò yè koro bíi tàtijọ́, ẹ rí wípé iye àwọn ènìyàn tó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́, a lè fi wé iye àwọn èèyàn tó ń kẹ́kọ̀ọ́ ní 1960 stroke 70 80s. Àwọn èèyàn ń pọ̀ sí, à ń bímọ sí lójoojúmọ́.
Gbogbo èèyàn ló sì fẹ́ kẹ́kọ̀ọ́.
Gbogbo èèyàn ló sì fẹ́ kẹ́kọ̀ọ́. So a rí wípé ó ti wọ́ láti bẹ̀yẹn wá. Kò sígbà tí ètò ẹ̀kọ́ ò ní wọ́lẹ̀ nígbà tó bá jẹ́ wípé gbogbo ohun tá a nílò tẹ́ ká fi kẹ́kọ̀ọ́ nínú yàrá ìkàwé kò sí níbẹ̀. Iye olùkọ́ tó yẹ ká ní nínú yàrá ìkàwé kò tó. Ìwọ̀nba èyí tó wà, kò sí móríyá àbí móríwú fún wọn. A ní sanwó oṣù lákòókò, owó oṣù wọn ò sì tó nǹkan. So ẹni tó sì fẹ́ kébi ó pa òun kó àtòun àtọmọ àti ilé lápapọ̀, á wá ọ̀nà mìíràn. Eléyìí tó yẹ kó jẹ́ wípé ó yẹ kó fi gbogbo ara síṣẹ́ olùkọ́ tó ń ṣe, á wá ọ̀nà mìíràn láti rí wípé Òun fi iṣẹ́ míì kún iṣẹ́ tó ń ṣe.
Wọ́n ṣiṣẹ́ míì.
So ó jẹ́ ohun tó burú púpọ̀ tó sì ń fa ètò ẹ̀kọ́ sẹ́yìn. Jù bẹ́ẹ̀ lọ, a rí wípé láyé òde òní, bí a ti máa lówó, bá a ti máa lówó, bá a ti máa lówó, eré ká lówó ni gbogbo wa ń sá. Bó tiẹ̀ jẹ́ wípé in tó yẹ ká fi lówó, a fi gbogbo ara ṣiṣẹ́ fún, ṣùgbọ́n owó ọ̀sán gangan, tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kàwé lọ́wọ́lọ́wọ́, ẹ rí wípé pàápàá jùlọ níléèwé tí mo ti ń ṣiṣẹ́, ẹ rí pé àwọn ọmọléèwé wọn ẹ̀ wá sí yàrá ìkàwé lákòókò. Nígbà míì láàárín sáà tá a máa ń lò tá à ń pè ní semester, ẹlòmíì lè mọ̀ wá rárá rárá, tó bá dọjọ́ exam á sì wá, lóun fẹ́ ṣe exam, lóun fẹ́ ṣe ìdánwò. So irú ọmọ bẹ́ẹ̀ tó bá jáde, ẹ jọ̀ọ́, ṣé ó máa wúlò fún àwùjọ nípa ẹ̀kọ́ tó kọ́ nígbà tí ò tẹ̀ ẹ̀kọ́ nǹkan kan? So ó jẹ́ ní tí ó mú kí ètò ẹ̀kọ́ láyé tá a wà kó yàtọ̀ sí ti ayé àti láyé àtijọ́. Tó bá lọ sílé ìwé, bí bàbá àti ìyá rẹ̀ ò bá tẹ̀ kàwé, tó bá ti lè ní àǹfààní láti lè tẹ ilé ìwé, o tó bẹ́ẹ̀ kó o ṣe yánmayànma, wàá fi gbogbo ara kàwé yẹn. Gbogbo ìlú pàápàá wá mọ̀ pé ọmọ ìlú wa yìí ó wà nílé ìwé. So consciousness yẹn, kí la ti ń pè ní Yorùbá?
Bíi ká sọ pé ìròrí yẹn.
Á wà nínú ẹni yẹn wípé tọ̀, gbogbo ojú ló ń wò mí, mo wà nílé ìwé, mi gbọ́dọ̀ ṣàṣìṣe o.
Bálabàla.
So á dẹ̀ fi gbogbo ara kàwé yẹn. Tó bá sì ní àṣeyọrí tán láyé ìgbà náà, lójú ẹsẹ̀ tó bá parí nílé ìwé, á rí wípé á rí iṣẹ́, ọkàn ẹ̀ á balẹ̀, ọkàn àwọn òbí ẹ̀ á balẹ̀, àwọn àbúrò àtẹ̀gbọ́n, ọkàn wọn á balẹ̀. Ṣùgbọ́n láyé lè ta wàyí, bó tiẹ̀ kàwé náà dójú àmì, àwọn tó tẹ̀ fi gbogbo ara kà pàápàá kò síṣẹ́ fún wọn. So irú àwọn kan bí eléyìí kò jẹ́ kí ẹ̀kọ́ kíkọ́ kó jẹ́ móríyá àbí móríwú fún àwọn èèyàn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé lè yóò jẹ́ kí ó jẹ́ móríyá fáwọn èèyàn, ṣá máa wá sọ pé òun ló tún fà á tó fi di wípé ká sọ wípé nínú gbogbo àwọn Graduate tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n produce ní ọdọọdún, tó rà mọ̀ pé ọdọọdún làwọn èèyàn ń jáde ní ilé ẹ̀kọ́ gíga, ọdọọdún náà ló ń sìnrú ìlú. Ṣá máa sọ pé eléyìí ló wà fà á tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀tọ̀ ni tí wọ́n kọ́, ọ̀tọ̀ ni tí wọ́n padà máa fi iṣẹ́ ṣe tó máa yàn láàyò? Toró máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi nígbà tẹ́ bá rí ẹlòmíì tó jẹ́ wípé ó lọ ilé ẹ̀kọ́ gíga, ó kẹ́kọ̀ọ́ gboyè, ó gba sàtífíkẹ́ẹ̀tì, ó lọ ṣe àgùnbánirọ̀. Ibi tó ti wá ń ṣàgùnbánirọ̀ tó wá jẹ́ kọ̀ǹpútà tí ò ní lè ṣàmúlò ẹ̀. Ṣé eléyìí náà ló fà á tó fi di wípé irú ẹ̀ ń ṣẹlẹ̀?
Tá a bá wò ó, oríṣiríṣi la lè sọ wípé ó fà á. Tí a bá wo sáà tá a wà yìí, àkókò tá a wà yìí, a rí wípé ètò ẹ̀kọ́ ó látẹ̀yìnwá pàápàá ó jẹ mọ́ wípé tá a bá ti ṣe tán, iṣẹ́ ìjọba ni gbogbo wa ń fojú sùn wípé a fẹ́ ṣe. Ó ti wá dé ìkóríta wípé iṣẹ́ ìjọba kì í ṣe ohun tó yẹ kó jẹ́ àfojúsùn fún wa mọ́. Gẹ́gẹ́ bí àwọn òyìnbó tó fi ètò ẹ̀kọ́ àti bí a ṣe ń ṣe orílẹ̀-èdè tí wọ́n fi lé wa lọ́wọ́, nígbà tí wọ́n ń kọ́ àwọn èèyàn wa láyé àtijọ́, tí wọ́n bá ti jáde, wọ́n ń jẹ́ kán lọ sílé ìwé láti rí wípé wọ́n mọ̀ ọ́ kọ, wọ́n mọ̀ ọ́ kà, kán lè wá máa ṣiṣẹ́ ní ọ́fíìsì. Ṣùgbọ́n a ti wá rí wípé ní kòríta tá a wà yìí, ìgbé ayé ọmọ ènìyàn ó kọjá kéèyàn mọ́ ṣiṣẹ́ ní ọ́fíìsì lọ. So àwa ń jẹ́ kí àwọn ọmọ wa mọ̀, àwọn ọmọ tó ń kàwé lọ́wọ́, àwa ń jẹ́ kán mọ̀ wípé ńgbà tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ gba sàtífíkẹ́ẹ̀tì o, kò jẹ́ dandan o wípé sàtífíkẹ́ẹ̀tì tẹ́ ẹ gbà yìí, ẹ gbọ́dọ̀ fi bá ìjọba ṣiṣẹ́, torí pé ìjọba gan ta ní pàápàá kò tẹ́ ẹ̀ ready àti gbà yín. Láti bí ọdún 10 sẹ́yìn báyìí ta ti ń produce graduate ní iléèwé tí mo wà, ìjọba Ondo State wọn ò tí gbàyàn síṣẹ́. So ní ọdún gbà mí, wọ́n lè gba bíi 200, wọ́n lè gba bíi 300 nínú thousands of àwọn ọmọ iléèwé tí à ń kọ́ jáde lọ́dọọdún. So a rí wípé kò ara nǹkan tó fà á tó fi jẹ́ pé àwọn èèyàn rẹ̀wẹ̀sì nípa ẹ̀kọ́ kíkọ́ ni wípé nígbà tí o bá jáde tán, o lọ ọdún 4 tàbí ọdún 7 nílẹ̀ ẹ̀kọ́ tí mo wà báyìí. Nígbà tí àwọn bá lọ fún ọdún 3 NCE àkọ́kọ́, á tún padà wá. Ẹlòmíì á tún wá padà lọ ọdún 3, ó jẹ́ ọdún 6. Ẹlòmíì á lọ ọdún 3 yẹn, á tún padà sí part one tó bá fẹ́ ṣe degree ẹ̀, á tún lọ ọdún 4, ó di ọdún 7. Nígbà tó bá lò yẹn tán, at the end of the day, tí o kọ̀wé síjọba pé o fẹ́ ṣiṣẹ́, tí ìjọba ò rí tiẹ̀ rò, olúwẹ̀ á kíáká lálọ́ wá kún iṣẹ́ ọwọ́ ẹ̀ láti rí wípé ayé òun nítumọ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé now kò jẹ́ dandan o wípé ní tá a bá ti kọ́ nílé ìwé òun la gbọ́dọ̀ fi jẹun.
Ṣé eléyìí ká wá sọ wípé kọ́pọ̀lọpọ̀ èèyàn tó fẹ́ kàwé kúkú jókòó sílé, àbí owó tó yẹ kán fi rán wọn léèwé kan kúkú fi lọ dókòwò lẹ̀? Torí ẹ máa rẹ́ lómi tó máa ní gbogbo owó tán kúkú fi rán òun, tó bá jẹ́ wípé okòwò lòun, tó bá jókòwò lòun ti fi bẹ̀rẹ̀, òun ti mọ ibi tóun ó ti dé báyìí.
Ẹ ṣe púpọ̀. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè tó dùn mọ́ mi nú lọ́pọ̀lọpọ̀ ni. Tí àwùjọ wa bá sì lè, tí àwọn ìjọba wa àti àwùjọ lápapọ̀ tí wọ́n bá lè ronú jinlẹ̀, á rí wípé a gbọ́dọ̀ iyán wa gbọ́dọ̀ di àtúngún, ọbẹ̀ wa gbọ́dọ̀ di àtúnṣe. Ó ní ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní Nàìjíríà. A máa ń pè nǹkan ní èdè òyìnbó ní educational system, àgbékalẹ̀ ẹ̀kọ́. Ó wọ́, ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́ lọ́pọ̀lọpọ̀. Láyé ìgbà kan, à ń lo ètò ẹ̀kọ́ kan tá à ń pè ní 6-3-3-4, ọdún 6 ní primary, ọdún 3 ní iléèwé kékeré ti ìwé gíga, then senior secondary school ọdún 3 àti ọdún 4 ní university. Bí a ṣe gbé kalẹ̀ nìyẹn. Kí ló wà fún nígbà náà? Tí o bá ti lè ka ìwé 6, a máa ń pè ní ìwé 6, tó bá ti lè kà á, ó túmọ̀ sí pé wàá lè mọ̀ ọ́ kọ, wàá mọ̀ ọ́ kà. Tó bá wá tẹ̀síwájú láti lọ ọdún 3 ní ọdún 3 àkọ́kọ́ ní iléèwé girama, á rí wípé ètò yẹn ó wà fún pé láti JSS 1 to JSS 3, á wo àwọn ọmọ iléèwé eléyìí tó bá jẹ́ pé lóòótọ́ ó ní ọpọlọ àti kàwé dáadáa, á kó wọn sápá kan. Eléyìí tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ló máa mọ̀ ọ́n ṣe. Ìgbà yẹn ni ìjọba Babangida kó àwọn ẹ̀rọ kan wá látòkèrè tí a kó sí gbogbo àwọn iléèwé.
Mo ní iléèwé tí mo lọ, mo sì wà lára àwọn tó ṣiṣẹ́ ní workshop wa nígbà náà. So àwọn tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ni àyànmọ́ tí wọ́n jọmọ́, wọ́n á kó wọn sí apá abẹ̀, wọ́n á máa kọ́ iṣẹ́ ọwọ́, metal work, wood work. Then àwọn tó ní ọpọlọ àti kàwé yẹn, wọ́n á tẹ̀síwájú. Àwọn tó jẹ́ tóníṣẹ́ ọwọ́ yẹn, ibẹ̀ yẹn ni wọ́n á dúró sí. Wọ́n ò ní lọ sí SS1, wọ́n ní lọ sí SS2 and 3. Tó bá ti parí iṣẹ́ wọn, wọ́n á fún wọn ní certificate. Àwọn ti parí ilé, wọ́n ti parí ẹ̀kọ́ nìyẹn. Wọ́n á lọ máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Tó máa lówó, wọn á dáṣẹ́ ilé iṣẹ́ tí wọ́n sílẹ̀. So àwọn tó ní ọpọlọ àti kàwé síwájú sí, wọ́n á tẹ̀síwájú. Àwọn yẹn lá wá lọ sí yunifásitì. Ṣùgbọ́n láyé ilé ìta wà yìí,
Gbogbo èèyàn náà ń dà lọ.
tó bá ṣáà ti lè bẹ̀rẹ̀, ọmọ ká o, ọmọ ká o, o mọ̀wé o, mọ̀wé o, ṣáà máa tẹ̀síwájú.
Àti ẹ̀rọ mi sí
Eléyìí táwọn òbí gan ń ṣe nínú ẹ̀ ló burú jù. Òbí tó jẹ́ pé ọmọ ẹ ò mọ̀wé títí, wàá dẹ̀ máa sa gbogbo ipá. Tí wọ́n bá ní kò lè lọ báyìí, wàá lọ gba ọ̀nà ìbùrú láti rí pé ó lọ.
Fún wọn lówó pé ṣáà tí lọ.
So gbogbo àwọn kan bẹ́lẹ̀ yìí, a rí wípé ó jẹ́ kí ètò ẹ̀kọ́ kó dàbí àmúlùmálà tí ò jẹ́ kí gbogbo ẹ̀kọ́ ní ojú bó ṣe yẹ kó rí.
Kọ́lọ́run ṣàánú wa. Iye olólùfẹ́ wa lórí ètò yìí, ẹ rí i pé àtògbàǹgbà sùn lọ́yẹ̀, àwa sì máa sojú abẹ́ǹkò torí pé kíni ẹ̀yin làwa wà fún láti bá yín sọ òótọ́ ọ̀rọ̀.
Kọ́lọ́run ṣàánú
Àlejò wa tí wọ́n yìí ti ń bá wa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí kókó tí a mú wá ní Reverend Ọlátúnjí Rufus ti iléèwé gíga Adéyẹmí ní ìlú Oǹdó ń bí. Àlejò wa, kí a wá so pọ̀, ká so ìbéèrè wa pọ̀ pé ọjọ́ iwájú rẹ̀ fún orílẹ̀-èdè wa Nàìjíríà sáà lè rí láti ìlànà ẹ̀kọ́. Ní ayé ìjọ́, wọn sọ pé tí o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó kà.
Ẹni tí ó kàwé gan, bàtà rẹ̀ ń dún jù sí.
Ṣùgbọ́n láyé ìsìn gan, ọkà ọkà ó súnmọ́ kí bàtà rẹ̀ dún tó bá ti mọ̀nà àbáyọ. Kí a wá wò ọjọ́ iwájú rẹ̀ fórílẹ̀-èdè yìí, ká sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí torí ibi tí ó dà wá papọ̀ nìyẹn tí a sì ń gbàdúrà kó lọ síwájú. Ṣé ká sọ pé àwọn tó wà ń bẹ̀ tán ṣe lọ́wọ́lọ́wọ́ tó fi lè báyìí, ẹ̀kọ́ tó yẹ kí wọ́n ní ni wọn ò ní ni, àbí àwa tá a wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá à ń kẹ́kọ̀ọ́, àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ àti ń kọ́ láti jẹ́ kí orílẹ̀-èdè wa dáa?
Àbáwọn tó ti ẹ̀ kẹ́kọ̀ọ́ gan ò ṣàmúlò ẹ̀kọ́ tán kọ́.
Àbí kò ń sáwọn ẹlẹ́kọ̀ọ́ ló ń dépò?
Àìkẹ́kọ̀ọ́ dójú àmì. Àìkẹ́kọ̀ọ́ dójú àmì. Máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn olórí wa torí àníyé sọ̀rọ̀ àwọn olórí wa.
Bẹ́ẹ̀ni, àwọn náà lọ́lọ́run bí.
Ẹ̀hẹ́n, torí àwọn náà ń darí wa. Ẹ̀tọ́ irú ẹ̀kọ́ wo ni wọ́n kọ́? Níbo ni wọ́n ti kẹ́kọ̀ọ́? Ǹjẹ́ wọ́n kọ́ àkọ́jinlẹ̀ nínú ẹ̀kọ́ wọn nígbà tí wọ́n wà nílé ìwé? Àwọn ìbéèrè tó ṣe pàtàkì, tó ṣe kókó nìwọ̀nyí. Gbogbo wa náà la rí ní ẹwẹ́nu ilẹ̀, ẹwẹ́nu ọkọ̀. Olóṣèlú tí ò tiẹ̀ graduate tàbí tó ní third, kì í sọ̀rọ̀ tí tiẹ̀ sọ̀rọ̀ pé téèyàn ní jáde nílé ìwé, ṣùgbọ́n tí ò kọ́ àkọ́jinlẹ̀ nígbà tó wà nílé ìwé, tó sì rìn rìn rìn, tó rìn, tó sì wọnú òṣèlú lọ, ká tó wí ká tó fọ̀, tó sì di gómìnà tàbí tó di ààrẹ. Ẹ jọ̀ọ́, ńgbà tó bá dé orí oyè, irú ọpọlọ wo ló fẹ́ fi ṣiṣẹ́? So ó jẹ́ nǹkan pàtàkì tó jẹ́ pé ó ń jà wá lógun gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tó fi jẹ́ pé tí tá a bá kíyè àmì, tí a bá múra sọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó ṣeé ṣe kí ọjọ́ ọ̀la kó lágbára díẹ̀, títorí wípé àwọn olórí tá a ní, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò kẹ́kọ̀ọ́ dójú àmì. Àwọn kan ò tiẹ̀ kọ́ nú wọn. N tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, téèyàn bá wò gẹ́gẹ́ bí àwọn tá a ní àǹfààní láti súnmọ́ àwọn ọmọ tí ó ń jáde kúrò nílé ìwé, á rí wípé àwọn ọmọ wa tó ń jáde kúrò nílé ìwé, kán tó kúrò nílé ìwé láti bẹ̀rẹ̀ sí máa gbìyànjú láti darapọ̀ mọ́ àwọn olóṣèlú, láti máa tẹ̀lé wọn, láti máa ṣe àtẹ̀lé. Àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé olóṣèlú wọ̀nyí, àwọn náà ti ní àfojúsùn pé wọ́n fẹ́ di olóṣèlú. Tẹ́ a bá sì wo àwọn tó máa ń tẹ̀lé olóṣèlú ní àárín àwọn ọmọ wa, ẹ rí wípé wọn kì í wá sí yàrá ìkàwé. Wọn ẹ wá. Tí ìdánwò bá ti kù bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 látó bẹ̀rẹ̀ sí máa wá sílé ìwé. Gbogbo semester yẹn wọ́n á fi wà nígboro, wọ́n á máa bá àwọn olóṣèlú rìn kiri. So ẹ sì gbọ́dọ̀ bá wọn wí, wọ́n ní bàbá ń gbẹ́jọ́. So nígbà tó ń bá wá jáde tán, táwọn náà di olóṣèlú pọ́nbélé, tí wọ́n bẹ̀rẹ̀ sí nígbàgbọ́ tí pé wọ́n fẹ́ di gómìnà, wọ́n fẹ́ di kánsẹ́lọ̀, wọ́n fẹ́ di chairman, Wọ́n fẹ́ di ààrẹ tí wọ́n sì wá popular bí ìṣáná ẹlẹ́ta now. Nígbà tó bá dórí oyè tán, ẹ jọ̀ọ́, ẹni tí ò kọ́ àkọ́jinlẹ̀ ẹ̀kọ́ láti bẹ̀rẹ̀, báwo ló ṣe fẹ́ tó orílẹ̀-èdè?
Kí ló fẹ́ ṣe?
Báwo ló ṣe fẹ́ mú kí orílẹ̀-èdè ó tẹ̀síwájú? Tá a bá sì wo ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò ní àkọ́jinlẹ̀ ẹ̀kọ́ nígbà tí wọ́n wà nílé ìwé tó sì ń darí wa.
Eléyìí ló máa tún wá mú mi Eléyìí ló tún máa mú mi lọ sí àwọn tó ń ṣe student union ní school.
Àwa nù.
Tá a mọ̀ wípé ìbọn wí, tá a mọ̀ wípé ká pè ní òṣèlú ní ilé ẹ̀kọ́ gíga, kò ń ṣe tó rọrùn láti ti rin méjì bọná lẹ́ẹ̀kan náà, torí ńgbà tẹ́ bá lẹ́ fẹ́ gbọ́ ti òṣèlú, ẹ fẹ́ gbọ́ ti ètò ẹ̀kọ́, ṣé ó sì yẹ kí lè máa ṣẹlẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́? Torí ìyẹn náà ó ní í ṣe pẹ̀lú pé à á dìbò, à á gbégbá àbò, ẹ̀yin tèmi, mo fẹ́ ṣe manifesto mi rèé, ẹ̀ á ṣe campaign, ẹ dìbò fún mi, ẹ ṣe lè ẹ ṣe tọ̀hún, tó sì jẹ́ wípé a mọ̀ wípé iṣẹ́ ńlá kan òun nìyẹn lọ́tọ̀, ká tó tún wá mú ká dà á pọ̀ mọ́ ẹ̀kọ́. Ṣé ẹ lérò pé bóyá ilé náà tún ṣèpalára fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé wọ́n ń ṣe òṣèlú nínú ilé ẹ̀kọ́ gíga?
Ẹ ṣe, olóòtú. Mi ò rí gẹ́gẹ́ bí ohun tó ṣòro lọ́pọ̀, mi ì rí gẹ́gẹ́ bí ohun tó ṣòro rárá, mi ò rí. Mi ò ṣe òṣèlú nígbà tí mo jẹ́ ọmọléèwé, ṣùgbọ́n bá kí n sọ pé mo jẹ́ ìkan lára àwọn bàbá àṣàlẹ̀ fún àwọn ọmọléèwé tó ń ṣe òṣèlú nígbà náà, torí mo faramọ́ ilé ìjọsìn ju òṣèlú lọ. But torí pé bóyá torí ẹ̀bùn tí Ọlọ́run fún wa, àwọn ọ̀rẹ́ wa gbogbo tí wọ́n ń ṣe òṣèlú, wọ́n á wá béèrè fún ìmọ̀ràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, á gbà wọ́n nímọ̀ràn. So èmi ò rí gẹ́gẹ́ bí n tó burú mà. The only thing ni pé a gbọ́dọ̀ fètò sí gbogbo nǹkan. Kí ni òṣèlú náà ju wípé ká ṣe ìpàdé bí a ti máa tò àwùjọ wa, pàápàá jùlọ tó bá jẹ́ ti iléèwé, bí department wa ṣe máa tẹ̀síwájú, bí a ṣe máa jà fún ẹ̀tọ́ àwọn tí wọ́n bá ń fìyà jẹ láàrin wa. Ohun tó ṣèlú dálé lórí ò jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àríkó ti jù bẹ́ẹ̀ lọ ń sìn. Láyé àtijọ́ bó ṣe wà nìyẹn, tó bá ń fìyà jẹ ọmọléèwé tàbí bóyá kò sí iná, kò sómi, kárẹ́ni tá a jà fún wa, kárẹ́ni tá a gba ọ̀rọ̀ wa rò, in tó wà fún nìyẹn. So most of the time ní ayé ìgbà náà ni pé ká ṣèpàdé, nǹkan báyìí la fẹ́ ṣe o, nǹkan báyìí la fẹ́ ṣe o. Eléyìí tó sì kù láàrin ọ̀sẹ̀ á fi lọ sí yàrá ìkàwé wa, kò sí pé bóyá ohunkóhun dí wa lọ́wọ́.
Ilé ẹ̀kọ́.
So tó bá lè jù ń gbà mí pàápàá, a lè ṣèpàdé lóru tí ò ní dí ẹ̀kọ́ wa lọ́wọ́ nígbà tí ilẹ̀ bá mọ́. So mi ò rí gẹ́gẹ́ bí n tó burú. Ó yẹ kó wáyé láàrin àwọn ọmọléèwé, torí pé nígbà tán bá jáde tán náà, tán bá ń gbìyànjú àti di olóṣèlú, wọ́n ti gbọ́dọ̀ ní òye bí a ti ń ṣe ìlú kó tó di pé wọ́n bọ́ sí ìgboro. So kì í ṣe tó burú, ṣùgbọ́n eléyìí tó wá burú ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni wípé ẹ̀ka mọ̀ tẹ̀ wá sí ilé ẹ̀kọ́ rárá, ká máa tẹ̀lé àwọn olóṣèlú kiri torí pé a fẹ́ gbé àpótí ìbò lọ́jọ́ iwájú.
Rárá.
Àlejò wa, mo wá wọnú iléèwé lọ lẹ́ẹ̀kan náà torí pé ètò ẹ̀kọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ níléèwé wa. Ǹjẹ́ ọ̀nà tí a ń gbà kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, bóyá èyí tó wà ní political science ni, bóyá èyí tí ó ṣe sí ní political science, ṣùgbọ́n tí a wò pé ó súnmọ́ kó fẹ́ padà sí òṣèlú tàbí ká ṣe mọ́ sọ̀rọ̀ òṣèlú, ọ̀nà tí a ń gbà kọ́ àwọn akẹ́kọ̀ọ́ níléèwé, ǹjẹ́ ó súnmọ́ kí wọ́n yanrantí tí wọ́n bá jáde tán láti dépò òṣèlú kí wọ́n sì ṣe dáadáa?
Ibi tètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà dé dúró báyìí.
Yes, ọ̀nà tá a ń gbà kọ́ wọn ó fàyè gbà á, títorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a tilẹ̀ máa ń gbé ètò kalẹ̀ pàápàá fún àwọn ọmọ wa láti mọ̀ tàbí láti ní ìmọ̀ bí wọ́n ti ń to àwùjọ, torí pé kí gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ náà, tí wọ́n bá ti kúrò nílé ìwé, àwùjọ ni wọ́n ń lọ, wọ́n sì gbọ́dọ̀ mú lò. So a gbọ́dọ̀ kọ́ wọn bí wọ́n ti ń mú àmì bí wọ́n ti ń to àwùjọ. So ọ̀nà tá a fi ń gbà kọ́ wọn ó yanrantí lọ́pọ̀lọpọ̀.
Ẹ jẹ́ sáré jó nǹkan mọ́ Torí àkókò wa, ẹ jẹ́ sáré jó nǹkan mọ́.
Ọmọ tí ò bá wá láti kẹ́kọ̀ọ́ yẹn ò ní wàhálà.
Ó ní nǹkan kan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ tó máa fi ń ṣe àkàwé wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ èyí tí àwọn akẹ́kọ̀ọ́ ń kọ́ ní ilé ẹ̀kọ́ gíga ní ìsìn, ẹ̀kọ́ inú ìwé ni. Irú ká sọ wípé titration nínú Nínú chemistry ní àwọn ti sáyẹ́ǹsì, wọ́n á sọ fún ẹ wípé ńgbà tó bá mú base, tó mélè tó dá sí, wàá mú litmus paper, wàá fi lè sí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ inú ìwé, kódà gbogbo àwọn apparatus tí wọ́n lò, wọ́n ó yà fún wọn ni, tó sì yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé ilé ẹ̀kọ́ míì wà tó jẹ́ wípé wọ́n ṣe practical kíní yẹn, wọ́n sọ bí yóò bá gbiná ni kó gbiná kẹ́ ẹ rí i, tẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ bá mélè pọ̀, Bí ó ṣe rí leléyìí, ǹjẹ́ a fẹ́ wá fi ìmọ̀ tí àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ wípé wọ́n ṣe practical fún wọn tó ń rí bó ṣe rí, àtàwọn tó jẹ́ wípé wọ́n yà á ni, tẹ́ pé bẹ́ẹ̀ lómi gan bá yà kò ní jọra wọn, tó jẹ́ pé wọ́n yà á sí inú ìwé ni, ṣé eléyìí náà máa sọ wípé wọ́n ní ẹ̀kọ́ tó yè koro, àti wípé ọ̀nà yìí, ṣé ilé ẹ̀kọ́ la fẹ́ di ẹ̀bí yẹn rù ni àbí ìjọba?
Chemistry.
Ìjọba ni, ìjọba ni. Ilé ẹ̀kọ́ ń gbìyànjú tiẹ̀. Ẹni tí ò kọ́ ẹ̀kọ́ dójú àmì, kò sí bá a ṣe lè sọ wípé ẹni tó kọ́ dójú àmì, wọn lè dọ́gba, wọn lè dọ́gba, ìyàtọ̀ mọ́ wà. Nígbà tó bá jẹ́ pé ọmọ 10 ní ó wà ní yàrá ìkàwé, ó yẹ ká ní àwọn ohun tí a lè fi kọ́ wọn bíi 10, irú titration tẹ́ sọ yẹn, ó yẹ ká ní àwọn èròjà pópó tí a lè fi kọ́ wọn.
Apparatus,
Tí ò sí, ṣé olùkọ́ lá fowó oṣù ẹ̀ rà ni tàbí ọ̀gá iléèwé lá fi owó ẹ̀ rà fún àwọn ọmọ ni? Nígbà tó bá yẹ kí ìjọba ó pèsè ẹ̀, tí ìjọba ò pèsè ẹ̀, dandan àwọn ọmọ á kọ́ àbọ̀ ẹ̀kọ́, wọn ò ní kẹ́kọ̀ọ́ dójú àmì. Ẹ wò mà, tí a bá ní ká máa sọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó lè gbomi jẹ́ lójú ènìyàn.
Kí wàá lójútùú sí gbogbo wàhálà tá à ń sọ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ ìgan?
Gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìyẹn wa gbọ́dọ̀ di àtúngún o, ọbẹ̀ wa sì gbọ́dọ̀ di àtúnṣe, torí wípé tí èèyàn ò bá tí ò bá rí ìṣòro tó wà níwájú ẹ̀, kò ní mọ ọ̀nà àbáyọ.
Ọbẹ̀ àtúnṣe.
Ṣùgbọ́n tá a bá ti kọ́kọ́ rí ìṣòro yẹn, wọ́n ní ọjọ́ tí wèrè bá ti pé wèrè lòun, ọjọ́ náà ni
mọ̀ pé wèrè lòun, ara ẹ̀ dá.
Ó ti sàn.
Ìwòsàn ẹ bẹ̀rẹ̀. So ó dìgbà tá a bá rí i pé a ní ìṣòro, tí àwọn adarí wa bá rí wípé budget tí wọ́n ṣe fún education pé kì í ṣe tó lè mú kó orílẹ̀-èdè ó tẹ̀síwájú. Ghana tó wà lẹ́gbẹ̀ẹ́ wa níbí, ètò ìṣúná wọn fún ẹ̀kọ́ lọ́dún, ìdá 26 ló jẹ́, 24%.
26, 26.
Ok, ok, 24% tí mo fẹ́ sọ, ẹ má bínú.
24.
24. Ká wá fìyẹn ká fi wé ti Nàìjíríà tó jẹ́ 5.
Igi mú
Ṣe rí Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló lọ sí Ghana láti lọ máa kàwé, tìtorí wípé ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kán fi kàwé wà níbẹ̀, a sì ní ní yàrá ìwé ìkàwé tiwa níbí.
pé ó jìnnà sórí o, kí Ọlọ́run
So ó dìgbà tá a bá rí ìṣòro yìí, tá a sì gbé gbogbo ìgbésẹ̀ láti rí wípé a yanjú rẹ̀, kí ètò ẹ̀kọ́ ó tún tẹ̀síwájú.
Ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́dọ̀ tẹ̀síwájú. Ojúṣe èmi àti ẹ̀yin àti pàápàá jùlọ àwọn aláṣẹ tí ọba gbé fún tí wọ́n wà nípò àṣẹ báyìí ni pé kí wọ́n bá wa mójútó sí. Ẹ ti rí tí àlejò wa ti bá wa yànnà náà pé ìpele ìpele ní ayé, ṣùgbọ́n ìpele ti ètò ẹ̀kọ́, àwọn aláṣẹ ní láti gbọ́nwọ́ sí i, torí pé kí ni ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dì ẹ̀kọ́ tí a sì ń kọ́, ó nílò kí a tún ṣe àtúnsọ bí igbá, bí Yorùbá sì máa ń sọ pé ìyẹn ti di àtúngún, ọbẹ̀ náà ti di ti àtúnṣe. Kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí ètò ẹ̀kọ́ kó má parun lórílẹ̀‐èdè, pàápàá jùlọ ìta ẹ̀kọ́ tá a máa kọ́ kó jẹ́ tí ó wúlò fún wa, tí ó dẹ̀ wúlò fún àwùjọ wa, torí pé orílẹ̀‐èdè Nàìjíríà tí ogun àjọ wà tí gbogbo wa ni kò gbọ́dọ̀ bàjẹ́. Ètò ẹ̀kọ́ wa ó gbọ́dọ̀ lọ síwájú. Wọ́n ti sọ ti ìjọba, wọ́n sọ ti akẹ́kọ̀ọ́, wọ́n sọ tolùkọ́, kódà wọ́n sọ tàwọn aláṣẹ ilé ẹ̀kọ́, pàápàá jùlọ àwa tí àtọ́wà níléèwé náà tá à ń ṣe student union, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n ti bá wa yànnàná bó ṣe yẹ kí a ṣe, ọ̀nà tó yẹ ká gbà láti ṣe òṣèlú, ọ̀nà tó yẹ ká gbà láti kọ́ ẹ̀kọ́, ọ̀nà tó yẹ ká gbà láti tò ìlú, gbogbo ẹ̀ ni wọ́n ti bá wa mẹ́nu bà. Kí dùn kó pọ̀ sókè ní ọbẹ̀ ògè. Ẹ rí i pé inú ọ̀rọ̀ tí wọ́n sọ, ó kò ní pé mo ti rẹ́kọ̀ọ́ kan àbí kejì, wọ́n ti bá wa sọ̀rọ̀ oníyebíye tí ẹ̀kọ́ sì pọ̀ ńbẹ̀. Àwọn tá a jẹ́ olùkọ́, wọ́n ti sọ tiwa, jẹ́ ká mú ẹ̀kọ́ tó kójú òṣùwọ̀n, káwa náà ká tẹpá mọ́ṣẹ́ wa, pàápàá jùlọ àwa olùkọ́ láyé ìsìn. Ìwọ tó mọ̀ pé òkè ń lọ yàrá àkàwé, tètè padà, torí pé o gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ tó múnádóko kó o lè fi yangàn tó bá kúrò nílé ẹ̀kọ́ tó jáde tán. Torí àkókò wa tó ti kó wa ń kópa mọ́ra, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àlejò wa pé àpè yẹn jẹ́ àjíǹde ara máa jẹ́ láṣẹ Èdùmàrè. Ilé àti ọ̀nà àti ìgbòǹtẹ̀ fílẹ̀ ẹ̀ bá wọn láyọ̀ àtàláfíà. Títí ọ̀la tí ń tó mọ̀ wá sójú mú màá wòye láṣẹ Èdùmàrè. Ẹ lọ kẹ́kọ̀ọ́ kẹ̀dẹ̀kọ́ kó yanjú. Orúkọ mi ò yí padà, Balógun Tajudeen Aládé ni mò ń jẹ́, ọmọ ọlẹ́dẹ̀mọ̀ pé àrògùn ló ń kí yín pé ó dìgbà, ṣùgbọ́n ẹ máa mú mi o, ẹ má jẹ mi.
Ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ ní ṣe jìnmi náà ni àmúgbàdúrà rẹ̀ kọ́ lọ́ọ́ ṣàánú wa. Ẹ wo oníyanṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fàpèrè lédè, ẹ ṣeun, ẹ kú ìfẹ́.
Wọ́n lẹ́ni bá fẹ́ ni òun ní wòran ẹni. Mo sì ní ìgbàgbọ́ pé ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nípa ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà látara ètò ẹ̀kọ́. K'Olódùmarè bá wa tún tò. Nígbà tó orílẹ̀-èdè Nàìjíríà bá máa dà, wọ́n ní Fèmí àti yín ṣàwátì láṣẹ Èdùmàrè. Títí dọ̀la tá a mọ̀ pàdé, bólódùmarè bá fẹ́, bẹ́lẹ́mi ò bá tí gbà, bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, Afọláṣayọ̀ ọmọ Hamzat òun ló ń dágbére fún yín pé ó dàbọ̀ ná.
Àti èmi àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò wa Reverend Rufus Ọlátúnjí là ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣeun, ẹ kú gbogbo gba gbogbo àjọṣepọ̀ ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Bákan náà, ojú tí ẹ fi ń wá ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá ní di. Títí ọ̀la tá a tó máa wá sójú mú máwòrán yín, ire àti ayọ̀ ní kí a tó fi pàdé. Ó dàbọ̀.
Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó.
Àìrí àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì.